Warahmatullahi wabarakatuh fún gbogbo ọmọ mùsùlùmí lápapọ̀, pàtàkì ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Mo ń kí wa pé Eid Mubarak. Ìyá mo tó ń fi àsìkò yìí sọ fún gbogbo àwa mùsùlùmí tí a gba wèrè mẹ́sìn pé tán bá sọ pé kò dira, ọmọ Yorùbá, mọ́ gọ́ra ẹ o. Àwọn mùsùlùmí ẹgbẹ́ wa lélẹ́yìí, mọ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò. Wọ́n lè mọ sọ fún ẹ pé Allah ò fẹ́ yẹn, ànábì ò fẹ́ yẹn, irọ́ ni wọ́n ń pa o. Ìwọ náà wò ó, ṣé nǹkan tí ó yẹ ká ṣe ní àbí kò yẹ ká ṣe? Èmi kàn fi lè já ẹ sí kò mọ́ bá fẹ̀mí ara ẹ̀ ṣòfò, kó rí pé àwọn mùsùlùmí ẹgbẹ́ bíi tiẹ̀, àwọn ò gọra wọn, òun ò dóde Allah, àwọn ọ̀dẹ̀ tó dànà bí bó ṣe jẹ́. Ìwọ náà ẹ bá mi wò ó.
بسم الله الرحمن الرحيم، به نبدأ ونستعين. اليوم جينا لكم في الحجاب ده، الحجاب ده الذخيرة ما بتاكل. الله أكبر.